Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá ìkíjẹ ìkí ẹ̀yẹ kí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo fẹ́ fèsì fún lórí fídíò tí Saheed Ire tó ṣe. Saheed Ire, brother mi, mo máa ń wo program ẹ, mo dẹ̀ máa ń like ọ̀rọ̀ tó máa ń sọ, torí ó máa ń sọ ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání, torí o máa ń sọ pé oníṣẹ̀ṣe ni ẹ́. Kì í ṣe torí pé oníṣẹ̀ṣe. Mo máa ń wo program ẹlòmíì tó jẹ́ Christian, mo ń wo tẹlòmíì tó jẹ́ Muslim. Mo máa ń sọ̀rọ̀ tó mọ́gbọ́n dání, but lórí ọ̀rọ̀ ti Portable àti Aláàfin yìí, mi ò, nǹkan tó sọ, mi ò kò gba àtọ́. Mo fẹ́ ṣe correction ni. Ìdí ni pé torí ìgbà tí mo rí ọ̀rọ̀ Portable àti Dami, mi ò ní interest láti ti dá sí i, and that's why tí mi ṣe share anything nípa ẹ̀. But ọ̀rọ̀ tó sọ, o play voice pé àwọn ará Ọ̀yọ́ wọ́n pè ẹ́ wípé kó bá wọn sọ fún Portable pé kó má ta sí Ọ̀yọ́ mọ́, òun àti Dami tán jọ ń nájà nìkan jọ face ara wọn. The next thing tó máa sọ ni pé oní bí Aláàfin ṣe fẹ́ ṣe ẹ̀ kẹ́yìn tèun ṣe rí, òun ló ṣe rí yẹn. Ọ̀rọ̀ yẹn ò dáa rárá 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 rárá. Ọ̀rọ̀ yẹn ó wà insulting, ó tàbùkù orí ìtẹ́, orí àpèrè Ọ̀rànmíyàn Ilé Ifẹ̀. Bóyá gbogbo yín ti gbàgbé pé àpèrè yẹn, pé Ọ̀rànmíyàn ló ní, and that is the respect tó ń fún ọba Ọ̀yọ́. So àwọn ọmọ Ọ̀rànmíyàn dẹ̀ pọ̀ káàkiri lénìí. Àwọn ọmọ Ọ̀rànmíyàn wà lẹ́kìtì, wọ́n wà lóńdó State, wọ́n wà ní Àkókó, wọ́n wà lọ́wọ̀, wọ́n wà ní gbogbo ilẹ̀ káàárọ̀ àjíire, torí ìgbà tí Ọ̀yọ́ àkọ́kọ́ fọ́, táwọn Muslim tí wọ́n ba Ọ̀yọ́ jẹ́, tí wọ́n wó Ọ̀yọ́, àwọn ọmọ ọba wọ́n sá káàkiri títí kan ibi tó ń pè ní Benin Republic lénìí ní àwọn ọmọ ọba tó ń fọ́n lọ, tí wọ́n lọ tẹ̀dó. Bẹ́ẹ̀ ni tó ń bẹ̀rẹ̀ ìgbé ayé míì. So ṣùgbọ́n àpèrè yìí, àwọn Ọ̀yọ́ yìí wọ́n kó kúrò lọ́yọ̀ọ́, wọ́n lọ sí Ọ̀yọ́ kejì, Ọ̀yọ́ kẹta lélẹ̀, tó dẹ̀ jẹ́ pé àpèrè Ọ̀rànmíyàn ni. So láti máa wá rí dínkù àpèrè yẹn, èmi ò ní gbà yẹn fún ẹ o, Saheed Ire, mi ò ní gbà yẹn fún ẹ. Number one, ara nǹkan táwọn colonial master gbé wá ni pé ká má máa respect orí ìtẹ́ àwọn ọba wa. Ẹ lè máa fi blame nǹkan tó ń ṣẹlẹ̀ ní society kẹ́ máa gbélé àwọn ọba lórí, torí pé ìgbà táwọn òyìnbó ti colonize wa, wọ́n ti gbàgbára lọ́wọ́ àwọn ọba. Kò sí ètò, wọ́n ti fi ọ̀rọ̀ ìjọba lé chairman local government àti àwọn governors lọ́wọ́. Ṣùgbọ́n mo máa ń rí a lot of responsibility tó yẹ kí a dìlé orí àwọn ìjọba lénìí, àwọn ọba àtàwọn olóyè ìlú la máa ń dìlé lórí. Àwọn governors wọ́n ń gba security vote, a blame wọn pé adúrú owó tẹ́ ń gbà, ẹ kí lẹ fi ń ṣe? A blame wọn, a máa pariwo lé àwọn ọba lórí. Gbogbo wa la mọ̀ pé àwọn ọba vulnerable. Ìdí náà nìyẹn, ó wà lára nǹkan tá a ti sọ pé a fẹ́ gba Yorùbá Nation, pé tá a bá gba Yorùbá Nation o, àwọn ọba wa o, wọ́n á lágbára padà. So kí ni mo ń try láti sọ ni pé lórí ọ̀rọ̀ Portable àti Dami, lórí ọ̀rọ̀ Portable àti Dami, àwọn bàbá wa Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún Akérèfínú ṣọgbọ́n, ó ti sọ̀rọ̀, ó ní kò sí bí wọ́n ṣe fọ ebòlò tó, ó lébòlò máa rùn ṣáá ni. Ó dẹ̀ tún sọ pé ẹlẹ́dẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe tún ẹlẹ́dẹ̀ ṣe tó, ẹlẹ́dẹ̀ máa padà sínú àfọ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Ni pé Ọ̀rúnmìlà ń fi yé wa pé nature ẹ̀dá kò ṣe ń change. Ọlọ́run ló dá ẹlẹ́dẹ̀ wípé inú àfọ̀ ni kó ti máa Ṣọlá. Tí ẹ̀dá ènìyàn bá wá sọ pé òun fẹ́ yí ẹlẹ́dẹ̀ padà, ìjọ́ tí ẹlẹ́dẹ̀ bá rí àfọ̀ báyìí, inú ẹ̀ á máa dùn wìnìwìnì, á lọ wẹ̀ nínú àfọ̀. Bẹ́ẹ̀ wá ní ebòlò, bólódùmarè ṣe ṣe ebòlò ni pé kó máa rùn.
Kò wá sí kọrí, kò sí time, kò sí nǹkan tẹ́ lè fi bébò ló ṣe dùn tó yẹn, ẹ ṣì máa gbọ́ òórùn yẹn lára ebòlò. That is human nature. Nǹkan tí Ifá yẹn tó ń sọ fún wa nìyẹn pé ènìyàn, everybody with different nature. Láti ẹnu Queen Dami, ex-queen Dami, òun gan ò regard Aláàfin gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ mọ́. Ó pe Aláàfin ní bàbá ọmọ òun. Bàbá ọmọ ló pe Aláàfin o, kò pe Aláàfin lọ́kọ ẹ̀ o, torí pé kí ni? Ó ti kúrò nílé Aláàfin, ó ti kúrò ní ààfin ọdún kan káláàfin tó kú. Nínú fídíò tó ṣe, mi ò rò orí fídíò yẹn, ó ti kúrò ní ààfin ní ọdún kan kí Aláàfin tó kú. So which means pé tí Aláàfin bá wà láyé gan, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lè ṣẹlẹ̀. Dami ti lọ, kò lè cope lifestyle inú ààfin, kò like ẹ̀. Irú life tó fẹ́ live, òun ló ń live lọ́wọ́lọ́wọ́ ń sìn. So kò yẹ kó wá máa blame bàbá pé ẹ bàbá ló kọ̀sẹ̀, bàbá ló ṣẹ̀yẹ ẹ̀ bẹ́ẹ̀. Bàbá kọ́ ló ṣẹ̀yẹ ẹ̀ bẹ́ẹ̀. Tí bàbá bá jẹ́ polygamist, polygamy ara àṣà àti ìṣe wa ni. Tá a bá ju àwọn sódò, àwọn tó lọ ń pẹja, àwọn ìlàjẹ tó máa lọ ń pẹja lódò yẹn, tó bá ju àwọn sódò, oríṣiríṣi ẹja òun ni àwọn máa gbé. Oríṣiríṣi species ẹja ni àwọn máa gbé. Bẹ́ẹ̀ náà ni ilé tí obìnrin bá pọ̀ sí, oríṣiríṣi obìnrin ló máa wà ńbẹ̀. So Dami náà ó wà lára àwọn species obìnrin tó wọnú palace Aláàfin. Ìgbà tí ò dẹ̀ lè cope pẹ̀lú inú ilé yẹn, tó jẹ́ pé òun ti ní lifestyle tó fẹ́ live, bóyá bó ṣe wà mẹ́rin dàbí cage fún, ó ti gbéra, she has left that place kí bàbá tiẹ̀ tó kú. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ ìgbé ayé ẹ̀. Ó lọ sórí Instagram, ó lóun wọkọ̀, fídíò yẹn wà online. Ó lọ sórí Instagram, ó ní òun wá ọkọ nígbà tí Dami tó kúrò ní ilé Aláàfin.
Ẹ tí mo kúrò ní palace, mo máa gbọ́ pé bàbá yẹn sick. Ẹ̀yin èèyàn, mi ò mọ̀ kọ́kọ́ ń pa kú Aláàfin. Mo ti fa Aláàfin sílẹ̀ after a year ni mo gbọ́ pọ́n no sick, no sick náà gbé wọn lọ hospital tó lórí burúkú nítorí tèmi náà ṣe kú. Èmi ò kò sí nǹkan tí mo fẹ́ fàgbàlá. Kí ni mo fẹ́ fi irú bàbá yẹn ṣe? Ok, bàbá òkú láti ìgbà tí mo ti wà pẹ̀lú wọn. So ìgbà tí mo wá fi wọ́n sílẹ̀ náà máa wá kú. Tí ò bá ń ṣogun ayé, ọmọ kékeré ara mi màmá pàgbàlagbà ẹ alágbàkó ayé ẹ máa.
Single mother Dami, ìyàwó Aláàfin Ọ̀yọ́, late Aláàfin Ọ̀yọ́. Damilola, can you please place your phone and move back?
Okay, sir.
No, I can't see. Owó ọkọ̀, owó àbáyà pàtó owó ọkọ̀, owó kí ló tó wọ̀ dàlàbíà, kí ló tó wọ̀ dàlàbíà?
Ẹ jẹ́ kí n tọ̀nà. Let me on light. Let me on light.
Don't speak Yoruba, be speaking English. Me too, I'm forcing myself. I'm not, I don't hear that English. I'm forcing myself speaking this English.
Let me on light.
On the light and go and wear shorts and round neck. I'm waiting now.
Okay, sir.
Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé lẹ́yìn tí Dami kúrò nílé Aláàfin tó lọ sọ pé òun wọ́kọ, ó lè jẹ́ bẹ́ẹ̀ lòun àti Portable ti ríra wọn, tọ́ndẹ̀ ti bẹ̀rẹ̀ sí í fẹ́ra. Portable ti fẹ́, because Portable lòun ti gbalé fún láti bí ọdún 2, ó gbé sílé. Portable bá tọ́jú àwọn ọmọ ẹ̀, Portable bá tọ́jú ọmọ ẹ̀, wọ́n jọ ń ṣe ayé wọn. Ayé tí Dami fẹ́ live nìyẹn, ìgbé ayé tó wu Dami ń gbé nìyẹn. Portable, nǹkan tó fẹ́, ilé ayé tó fẹ́ gbé, òun ló ń gbé yẹn. Sábà wá wo scene tó ṣẹlẹ̀ láàrin Portable àti Dami, a rí pé ọ̀rọ̀ owú jíjẹ ni. Portable jẹ́ ẹni tó jẹ́ tó wà hot tempered, tó ń jowú, tó ń jowú. Ó ní Dami lọ sí orí live video, kí nìyàwó ilé ń wá ń bẹ̀? Bóyá àjọsọ ti wà láàrin wọn pé Dami ò gbọdọ̀ lọ sí orí, kò gbọdọ̀ ṣe live program mọ́, pé kò gbọdọ̀ ṣe live program mọ́.
Bóyá àjọsọ tó wà láàrin àwọn méjèèjì nìyẹn. Ókè, ìjà dẹ̀ ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ìjà ọkọ àti ìyàwó ni, owú jíjẹ ni. So Portable wá ń fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ìyàwó tó wà láàfin pé Dami sọ fún un pé àgbèrè, alágbèrè ní gbogbo wọn, wípé bàbá ò lè ṣe, gbogbo wọn lọ ń dóko. Ó wà insulting, it's very ridiculous, ó wà insulting. Ká tiẹ̀ wá ní pé Dami sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò gba ẹnu Portable, kò gba ẹnu Portable láti lọ máa ridicule àwọn ìyàwó Aláàfin, kò gba ẹnu Portable. And because of that, Portable this ó mo demand, èmi tí mo wà mí báyìí, mo demand apology látẹnu Portable. Portable must apologize to Aláàfin, the Aláàfin, and must apologize to the Ọ̀yọ́ people. Portable gbọ́dọ̀ tọrọ àforíjì. Òun àti Dami náà jọ ń pò ó fúnra wọn, ọkọ àti ìyàwó ni wọ́n. Dami ti kúrò nílé Aláàfin. Tí ọkùnrin bá fẹ́ obìnrin, ó máa ń fẹ́ mọ́ ọmọ tó fẹ́ ni. So tí Portable bá lóun ń tọ́jú ọmọ Dami nítorí pé ìfẹ́ tó ní sí Dami, òun ló ṣe ń tọ́jú ọmọ tó ọmọ ẹ̀. And nítorí ìdí yẹn, Portable ò ní right on no condition láti máa sọ òkú ọ̀rọ̀ sí Aláàfin, lọ sí Ọ̀yọ́ royal throne. Portable do not have that right láti máa sòkò ọ̀rọ̀. Ó lè sòkò ọ̀rọ̀ sí family Dami, ó lè sòkò ọ̀rọ̀ sí ìyá ìyàwó ẹ̀, but kò ní right láti máa sòkò ọ̀rọ̀ sí ibi tí Dami ti kúrò, tí Dami ò lè cope. Kò ní right ẹ̀ rárá rárá rárá. Èmi ò dá sọ̀rọ̀ Portable àti Dami torí pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni. Tó bá di ọ̀la, kò lè máa yà wá lẹ́nu pé Portable ó máa ní password Dami lọ́wọ́, tó jẹ́ pé tó bá tún kí password, òun àti Dami, ọ̀rọ̀ wọn á tún wọ̀. Gbogbo eléyìí tán ṣe búra wọn lórí íńtánẹ́ẹ̀tì yẹn, gbogbo yẹn kò ní meaning. So and that is one of the reasons tí mi ṣe dá sí ọ̀rọ̀ yẹn. But fún ìwọ láti wá sọ pé nǹkan tí Portable ń ṣe right, òun lèmi ṣe jáde láti ṣe fídíò pé mo wà disappointed in somebody like you to have said such, to have said such. I'm disappointed because Portable kò ní a single right láti insult Aláàfin, kò ní right láti insult throne yẹn. Yes, he does not have any right to insult that royalty, because àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, from our own ancestral, our ancestral parents wa, we are that our directly connected to that throne that belongs to Ọ̀rànmíyàn. So gbogbo àwa tá a carry DNA tá a wà connected to that throne, gbogbo wa ni Portable ń insult. So ipe ẹ bí bàbá ṣe fẹ́ kẹ́yìn ń ṣe rí nìyẹn. Ìyàwó bàbá mélòó ló lọ sórí íńtánẹ́ẹ̀tì tó lọ ń ṣẹ̀sìn? So gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ àjíire, Dami lè ti ṣe nǹkan ìwọ̀ kéèwọ̀ máa béèrè ara ẹ̀ lọ́wọ́ ẹ̀. So Dami tó choose pé olórin lòun bá lọ, that is her life. Kò lè cope láàfin. Ó tún sọ nínú fídíò ẹ̀ kankan pé báwo lòun ṣe máa tẹ̀lé bàbá àgbàlagbà? Ṣé kò mọ̀ pé àgbàlagbà láláàfin kó tó lọ tẹ́ òbò ẹ̀ sílẹ̀, kó tó bímọ fún? Kò mọ̀ pé ẹgbẹ́ grandfather òun ni? So ṣé kò mọ̀ yẹn? Ó dẹ̀ ti kúrò. She has moved, she has moved on with her life. She is no longer tied to that family. Ọmọ tó wà láàrin wọn nìkan òun ló tie wọn together, because ó fẹnu ara ẹ̀ sọ, kò pé bàbá gan ní ọkọ ẹ̀, ó ní bàbá ọmọ mi. Nǹkan tó pe bàbá nìyẹn. So Portable ò ní right, kò ní right ẹyọ kan báyìí láti insult Aláàfin, láti máa insult, láti máa sọ̀kò ọ̀rọ̀ sí àwọn ará Ọ̀yọ́. Kò ní right ẹ̀. And I demand apology látẹnu Portable. Ó ní láti tọrọ àforíjì wípé kí àwọn family Aláàfin kan dáríjì òun, torí pé ó sọ òkú ọ̀rọ̀ sí síbẹ̀ tí ó lè pé kò ní right láti ṣe, kò ní right ẹ̀ o. Àsọjù báyìí lọ, ó dìgbà kan náà.